Ní ló pọ́dún 2 gẹ́gẹ́ tó ń lọ sílé ọmọ Adéyẹmọ tó dẹ̀ gbẹ̀mí ẹ̀. Ọlọ́run tí ò jẹ́ orí bẹ́ẹ̀, Ọlọ́run tí ò jẹ́ kí ìrètí Yorùbá ó pẹ́, èmi á máa sọ.
Don't forget to subscribe, comment, share with your friends to have access to this kind of content that you have here. Don't forget to subscribe. I love and respect you. I'll be right back.
Tó bá jẹ́ pé èrò wọn, èrò ọkàn wọn, èròǹgbà wọn, ohun tó ń fẹ́, tó bá jẹ́ kó ṣe lọ́jọ́ náà, kò sẹ́ni tó máa lẹ́nu ọ̀rọ̀ lẹ́ni láti sọ wípé Yorùbá, orílẹ̀-èdè Yorùbá máa dúró. Ìyẹn ni pé Fúlàní ti kó ẹ̀yà Yorùbá jẹ finally nìyẹn. Pé táyé bá ń jáyé, tẹ́nìyàn kan bá fẹ́ jáde pé wọ́n á yan Yorùbá jẹ́, jẹ́ kí Yorùbá máa lọ, wá ní ee ẹni tó níbọn lè kánná lánàá tí kì í tún ṣe ordinary èèyàn, ó jáde òru náà lọ kamọ́lé tó pa nípakúpa, ẹni yá fàdí sẹ́yìn. Ṣùgbọ́n Ọlọ́run tí ò ní ṣe ti Yorùbá bẹ́ẹ̀, Ọlọ́run tó sọ wípé ìyà yìí ṣe ti Yorùbá sẹ́yìn, pé lóòótọ́ náà yàn wá jẹ, òun dẹ̀ máa gba ẹ̀tọ́ wa fún wa. Ó jẹ́ ká lè lẹ́nu ọpẹ́ lẹ́ni pé bàbá ò ṣe ìwọ ni alágbára ìgbọ́wọ́ fara a máa sọ, a ní Ọlọ́run tó lẹ̀mí mi lọ́dọ̀. Tó bá fẹ́ sọ̀rọ̀, tó sọ̀rọ̀ lọ, tó sọ̀rọ̀ bọ̀, Ọlọ́run tó lẹ̀mí mi lọ́dọ̀. Tó wí lọ, tó wí bọ̀, a ní Ọlọ́run ló lẹ̀mí mi lọ́dọ̀. Ọlọ́run tó lẹ̀mí rẹ̀ lọ́dọ̀, tó dẹ̀ pa ẹ̀mí rẹ̀ mọ́ kúrò nínú ewu, kì í ṣe agbára ènìyàn. Agbára yẹ Ọlọ́run òfin kò yí, agbára yẹ Ọlọ́run òfin kò fi hàn èèyàn. Ó yẹ ká dúpẹ́ lẹ́nìí. Irú àwọn ọmọ àlè àárín wa tó jáde síta òmìnira 2022, Dúpẹ́ Onítìrí ni, Ayọ̀ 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 Brown ni, Black Goat ni, ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀ ni, àjàkálẹ̀ àrùn ni, tó jáde tán wíwìkúwì lẹ́nìí, Jẹ̀lílì ni, tó jáde lẹ́nìí tó ń sọ ìsọkúsọ, Wálé Àlí ni, àtàwọn ọmọ àlè tó tẹ̀lé wọn káàkiri, Akérèmí sí l'Amẹ́ríkà ni, ọmọ àkọ́bí ọmọ Òdùmarè ní, Èdùmarè ní, àwọn ọmọ ìrankíran àárín wa. Tó bá dé pé ìrètí yẹn ti wọ mi ní ọjọ́ náà lọ́hùn, no one of them tó máa come out lé ní pé àwọn ajá fún Yorùbá nation. Ṣùgbọ́n odò tó bá ti gbàgbé orísun Yorùbá, ẹ̀yin Yorùbá lẹ̀ sọ wípé ó máa gbẹ. Tọ́lọ́run bá lè fún wa ní ìṣẹ́gun, tí Olódùmarè bá lè fún wa ní ìṣẹ́gun, tí adániwáyé bá lè fún èmi àtẹ̀yin ní ìṣẹ́gun, tí Ọlọ́run bá lè fún Sunday ọmọdé Yẹmọ ní ìṣẹ́gun, Ìgbòho Ṣàmádàsọ́lá, tọ́lọ́run jẹ́ kí ẹ tó dé ẹ̀mí rẹ̀ sí fún wa, tó sì mí lórí èèpẹ̀. Lóòótọ́ kò sí ilé, ṣùgbọ́n ibi tó wà yẹ ìjayà ní fún Nàìjíríà gọọmẹ̀, ó dẹ̀ máa wálé. Mo sọ lọ́jọ́ wa náà, ó kù díẹ̀ kó bọ́ sí. Ọlọ́run ò tí ì ṣetán ni. Ọlọ́run kì í ṣorí ẹ̀dẹ́, aláṣepé lọ́lọ́run, aláṣeyọrí ni. Tọ́lọ́run bá ṣorí ẹ̀dẹ́ ni kò ní fún wa ní ewé àtegbò táwọn bàbá wa dẹ̀ máa papọ̀, tá a sọ dodindi, tá a dẹ̀ lò fún àìsàn, tá àìsàn yẹn dẹ̀ máa lọ. Ọlọ́run ọba yìí ṣorí ẹ̀dẹ́. Ìyá mi ọmọ Bọ́láńlé Ajífowó bá jẹ́ àbí Ajífọwọ́ bá jẹ́, you are welcome. Bàmí Abraham, mo rí yín. Ìyá mi èṣù bí ìyá arówó lòwẹ́ kọjọ́ mẹ́ta máa mi ojú òní tì yín. Rafiu Tiamiyu, you are welcome. Tọ́lọ́run bá ń ṣorí ẹ̀dẹ́ ni, a ti fún àwọn òyìnbó yẹn lórí ọ̀fẹ́, wá ti pa gbogbo Áfíríkà run pẹ̀lú ọ̀rọ̀. Ó ń yà wọ́n lẹ́nu ohun àlùmọ́nì ilẹ̀ tọ́lọ́run gbé sọ̀kalẹ̀ sí Áfíríkà, most especially ilẹ̀ Yorùbá. Tẹ́ bá ń dárúkọ àwọn oríṣiríṣi kẹta ní Yorùbá, ilẹ̀ Yorùbá lákọ́kọ́, ilẹ̀ Yorùbá lè kejì, ilẹ̀ Yorùbá lè kẹta. Ọlọ́run tó fún àwọn bàbá wa lórí ọ̀fẹ́, ẹ mú ewé jágbá, ẹ mú ewé jogbo, ẹ fi egbò jágbá sí kẹ́ ẹ pápápọ̀, tó ń wo ẹ̀fọ́rí, tó ń wo inú nínú, tó ń wo ojú egbò. Ọlọ́run aláṣepé ni. Ọlọ́run yóò dẹ̀ ní sórí ẹ̀dẹ́ fún wa. Bó ti wù kí ọ̀tá wí, bó ti wù kí àwọn ẹni bí wí, àwa ní ẹnu ọpẹ́ lẹ́nìí bọ́mọdé yẹn mẹ́wàá láàyè. Èrò ọ̀tá ò ṣẹ́, ìmọ̀ wọn ò ṣẹ́. Yes, olú àwọn tó jáde síta tó wíwì kúwì lẹ́nìí, àti Dúpẹ́ Onítìrí àti àjàkálẹ̀ àrùn, bó tẹ̀ jẹ́ pé ìyẹn ti silent forever. Àti gbogbo wọn tó tẹ̀lé wọn lẹ́yìn, àwọn tó tẹ̀lé wọn dàbí wọn tí ń dalẹ̀ Yorùbá, tó sọ pé wọ́n ṣiṣẹ́ fún Yorùbá ni. Gbogbo wọn, ìjì ayé ti gbé wọn lọ. Ṣùgbọ́n lẹ́yìn, Ọlọ́run fún wa ní ìṣẹ́gun. We celebrate today pé ọmọdé yẹn wà láàyè. A ò rántí oṣù yìí, ìbẹ̀rẹ̀ oṣù yìí, mo ṣe mí ti di aago bíi 3:30 ni.
Nínú ọkàn mi, mo dẹ̀ ń gbèrò ìbọn ọjọ́ yẹn pàpàpàpàpà, bí Lady K ṣe ń ṣe program, bí Lady K ṣe ń ṣe program, títí nígbà tí Lady K paná yàrá ẹ̀, títí nígbà tó wọnú yàrá Lady K tó stop. Kí làwọn ìbá máa wí lẹ́nìí? Wọ́n mọ̀ pé Lady K ló ń record. Bó ṣe wọnú yàrá ẹ̀ tẹ́lẹ̀ pé record. Ọlọ́run tí yóò fún wọn lórí ọ̀fẹ́ láti gbé ìbọn fọmọ lọ́mọ, they can do it. Ṣùgbọ́n to today, Lady K is alive, Májàsọ́lá is alive. Ọlọ́run dá ẹ̀mí wọn sí. Ó dójú ti àwọn ọ̀tá, ìmọ̀ àwọn ọ̀tá tó fún. Yes, Prince Banjoko Adégbóyèga Ọlámilékan, God bless. Bàbá mi Yusuf Ades Kamarudin, ìmọ̀ ọ̀tá dòfo. Tó bá jẹ́ pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní July 1st, àyájọ́ èdè tó pọ́dún 2 géré lénìí, tí èròǹgbà ọkàn wọn bá ṣẹ, Onítìrí ò ní wà, kò ní wá dagboru. Ọ̀pọ̀lọpọ̀ ti gbàgbé pé ènìyàn kan forí lakú. Ọ̀pọ̀lọpọ̀ ti gbàgbé pé ènìyàn kan forí la, ó lanú iná kọjá torí Yorùbá. Ìyẹn ni Dúpẹ́ Onítìrí dé tó sọ fún yín pé irọ́ ló ń pa. Ìyẹn ni Àjàkáyé dé tó sọ pé irọ́ ló ń pa. Irú ẹni bẹ́ẹ̀ ni sọ́yẹ kórìí bẹ́ẹ̀ sọ di Sunday Kútọ́nù. Irú ẹni bẹ́ẹ̀ ni Jẹ̀lílì sọ wípé olè ni. Irú ẹni bẹ́ẹ̀ ni Black Gold sọ wípé kò lágbára, kò jẹ́ kò lágbára. Irú ẹni bẹ́ẹ̀ làwọn kan wọ ẹnu wọ̀tọ̀wọ̀tọ̀ sí. Bàbá mi Rótìmí Ọmọlẹ́wà, ẹwà yìí ò ní wọ mi. You are welcome. Ẹ kú tọ́jú máa mi, ọmọ atọ́jú ẹ̀yìn náà, ẹ̀ẹ́dẹ̀ kéré òkú délé àyúnlọ àyúnbọ̀ lọ́wọ́ yẹnu o. Ẹ kú oṣù tuntun. Help me greet my sister. Yes, ìmọ̀tádòfo, ìmọ̀tádòfo, orílẹ̀-èdè wa máa dúró. Ìyẹn ni pé tẹ́ ẹ bá wò ó, wọ́n ṣàlọ́gbẹ́, wọ́n gelégbò, síbẹ̀síbẹ̀ ó dúró. Èèyàn kan bá mi sọ̀rọ̀ lánàá, ó ní ká má pè ní 200. Ó ní àwọn sójà tó lókó lọ́bẹ̀ tí ò bá ní pé bíi 400, onídìí ló máa kú. Ó ní wọ́n má ṣe wọn wọlé bí gbàtà wọn ní wọ́n ṣe pàréèdì ni lórí èèyàn kan láti kán lè gbẹ̀mẹ́ kí ìrètí Yorùbá lè pín. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, Ọlọ́run mú la ikú yẹ kọjá. Exactly this time, nígbà tí ilẹ̀ mọ́, la gbóhùn ọmọ Adéyẹmọ, la gbóhùn ọmọ Adéyẹmọ. Ó tún dé Kútọ́nù, ó dèrò ẹ̀wọ̀n torí ìran Yorùbá. Èèyàn kan wá sọ fún yín, wá jáde síta, irọ́ ló ń pa, wọn àgbẹ̀ kankan dání, irọ́ náà ń pa. Bàbá mi láti ìwòyàwó ẹ̀kọ́. Ó yẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kì í ṣagbára ènìyàn, kì í ṣọgbọ́n ènìyàn, kì í ṣòye ènìyàn. Nígbà tí mo wọnú ilé, ẹ̀rù bà mí pé pẹ̀lú ìròyìn tá à ń gbọ́ pé ọ̀nà tó ọmọ Adéyẹmọ gbà lọ kò yé èèyàn láàrin wọn. Alágbára lọ́lọ́run. Ẹ bá sọ pé oògùn yẹta ló ní, Ọlọ́run ló ní. Ta ló fún àwọn àbá? Ó tẹ̀ jẹ́ pé ntọ́lọ́run gbélé wa lọ́wọ́, àwa ò mọ yìí ẹ̀ gbọ́dọ̀ dẹ́ pé àwọn tó fi ń ṣèkà náà ló sọ agbára Yorùbá dìdàkudà. Ṣùgbọ́n ẹ gbà pé ènìyàn kan ò lè rónkóǹgbà bí kò bá ṣe papùn látọ̀run wá. Ènìyàn ò lè rónkóǹgbà. Ìgbòho wà láyé, wà láàyè lénìí. Ó lanú iná kọjá torí ìran Yorùbá. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ìmọ̀ ọ̀tá dòfo. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ijó ijó ni mo wá jó láàárọ̀ yìí. Bàbá mi ló tì mí ọmọlẹ́wà, màá sẹ́ẹ̀dì account number mi o. Bàbá mi Latif Bádélú, you're welcome. Isaac Ma, hey.
Kọrin ògo ọba ńlá. Hallelujah. Bí àwọn tọrùn ti ń kọ́. Hallelujah. Ẹ̀yin òkè.
Tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo lẹ fẹ́ràn Sunday Kútọ́nù, tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo lẹ mọ oore tí Ọlọ́run ọba mi ṣe nínú ayé Sunday Kútọ́nù, ó yẹ ká celebrate ẹ̀ pé Olúwa ò ṣe, kì í ṣiṣẹ́ ọwọ́ ènìyàn bí kò ṣe agbára rẹ̀.
This is Odua TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment, and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.